Àlejò wa kejì, ẹ ti fẹ́ wọ inú oko tá a fẹ́ gbé fún àwọn pé kan bá wa wá yanjú.
Ẹ Rárá, wọ́n ní làákàyè
Ṣé ẹ mọ̀ bí tẹ́ ẹ ti wọnú oko tiwọn? Òun ni pé ẹni tá a bá fẹ́ gbé iṣẹ́ ilé kíkàn, tá a bá fẹ́ gbé fún ẹjọ́ ọba nìkan, kì í wá sí fọkanáísà lágbè iṣẹ́ ilé kíkàn fún kápẹ́ńtà náà ni.
Ẹ máa bá lọ Yóò pọ̀.
Ọlọ́run ní jẹ́ kí kápẹ́ntà ó gẹrun yín, kápẹ́ntà jẹ́ bábà fún yín, kápẹ́ntà jẹ́ bábà fún ẹ máa ṣàfihàn Kápẹ́ntà ló ń ṣe bábà.
Ó, kápẹ́ńtà lọ́wọ́.
Wọ́n ní kápẹ́ńtà ò ní gẹrun orí ẹ̀. Wọ́n ní
Ìtumọ̀ ni pé ilé
yóò gé orí dànù, kápẹ́ńtà ò gé orí Olúwa rẹ̀
sọ̀rọ̀ ní òbí gé dàgbó èyí kò mẹ́nu. Ẹ̀yin ẹ wá ṣe ẹ wá máa gbọ́ o.
Ẹ sì Ẹ sì lẹ́ẹ̀gbọ́ Yorùbá, ìtẹ́ ẹgbọ́ ìdíjọ́.
Ẹ alàgbà Salad, iṣẹ́ kan yìí torí tí àwọn sọ kalẹ̀ yìí.
Ẹ wo bí alàgbà wọlé dé.
Ẹ dákun sẹ́ni ibi tí wọ́n dé yìí tí ó yé àwa ni pé ṣé ẹ mọ̀ wípé ọlọ́mọ ń lọ́mọ àwọn ọ̀dà.
Ìwọ lọ́rọ̀ ládàbọ̀ òkú.
Ìwọ ni ó sì bọ́ ṣẹ́gi lẹ́dẹ̀ẹ́ rẹ lánàá o, kò yẹ yín nìsín, ọlọ́mọ lọ́mọ àwọn ọ̀dà.
Ẹni tó bí mọ́ ní ọmọ àwọn ọ̀sùn wọn.
Ọmọ yìí ò gbádùn.
Ìwọ wá ní ìgbà tó ń bọ̀ látòkò lánàá, ọmọ ọgbàdá lọ́wọ́ rẹ̀. Ẹni ó bí mo di wọ́n mọ́rí ni pé ọgbàdá kò bọ́ sásìkò bínú ẹ̀ ní yóò bí ọ lórí
Ní nǹkan bíi ijọ́ mélòó kan sẹ́yìn, ààrẹ wa inú tí wọ́n gan ò dùn, ká mọ́ parọ́, ká mọ́ ṣèké, ká mọ́ jalè.
Wọ́n fúnra wọn.
Bàbá ní gbogbo àwọn mínísítà wọn pátápátá, wọ́n ní wọn ò kojú òṣùwọ̀n. Tí a sọ tí gbogbo ayé gbọ́ ni. Ẹ tún wá máa gbọ́ mi, alàgbà kan ó pe àkíyèsí wọn sí pé kí wọ́n da gbogbo àwọn àtòkè àtìsàlẹ̀, wọ́n dà wọ́n lẹ̀ kí wọ́n tún èyí tí wọ́n ń pè ní reshuffle, wọ́n ní wọ́n reshuffle cabinet.
Wọn ò bí falẹ́rè.
Ṣe é rántí ẹ tó sọ?
Ò bí falẹ́rè.
Kéré Madu ló sọ yún.
Ló sọ yìí.
Ó sọ yún, igbákejì wọn ní House of Reps.
Ẹnìkan tún ní kí ní jẹ́ dídà lẹ́tì tó sà pé wọ́n sack kálukú wọn kí wọ́n fọwọ́ sí júwe lé fún wa.
Ó lé gbogbo wọn yan.
Ta ló sọ yìí?
Dino Melaye ló sọ.
Àyè fáyọ.
Melaye ló sọ yìí.
Melaye ló sọ yún. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí bá má tiẹ̀ rí bí àṣe bó ṣe ń lọ yìí.
Ṣé alàgbà Saladi?
Ẹ ti gbẹdùn lọ́wọ́ wa Jẹ́wọ́ nìṣó, jẹ́wọ́ nìṣó.
Ṣé ẹ rí pé ààrẹ sòótọ́ níbi tí wọ́n dé wọn?
Jẹ́wọ́ nìṣó. Jẹ́wọ́ nìṣó.
Òun náà ní sọ pé gbogbo bó ṣe sọ yìí ìbá má tiẹ̀ rí bó ṣe rí yìí, tó bá jẹ́ pé irọ́ ò pọ̀jù nínú gbogbo nǹkan tó fi kó wa lọ́bẹ̀ jẹ. Wọ́n lọmọ yín ò mọ̀wé, ẹ ló handwriting.
Kí ni ẹ fẹ́ fa handwriting ṣe?
Handwriting àti ìwé mímọ̀, ṣé yẹn wá bára mu?
Yóò ti pass WAEC.
Ọmọ sí.
Bàbá ní àgbàlagbà Buhari, àgbàlagbà ni wọ́n, bàbá ni wọ́n. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí, ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ dẹ̀ máa ń jáde lẹ́nu wọn. Gbàrà tán ti sọ á ti tó bí ọjọ́ 5 pé àwọn mínísítà àwọn pé wọn ò mọṣẹ́. Gba gbogbo wa ti ní ha, ọ̀rọ̀ àgbà ni máà ní láti sọ. Torí gbogbo wa náà bẹ̀rẹ̀ sí í fojú wolẹ̀, a wò pé báwo náà ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí àwọn èèyàn wọ̀nyí.
Nǹkan ṣe.
Àkọ́kọ́ mu láti bẹ̀rẹ̀.
Nǹkan mà ṣe.
Àmú láti bíi pé àwọn tó ń pè ní INEC yìí, táwọn fúnra wọn yàn, látọjọ́ tó ti yàn wọ́n, wọn ò tí ì ṣe ètò ìbò kankan kó yanjú. Zaida kó máa wà inconclusive, àbí kán ló há síbì kan, àbí kán náà fẹ́ delay, àbí kán náà fẹ́ sún wájú.
Tí bàbá rí ni nǹkan bẹ́ẹ̀ nìyẹn.
Ìyẹn àwọn nǹkan tí bàbá rí nù. Ìgbà tó tún wọlé tó wẹnu ọkọ tó wo ẹni tó ń fi sí ọ̀rọ̀ power nǹkan kan, ọ̀rọ̀ ní iná mọ̀nàmọ́ná wà yìí.
Ọ̀rọ̀ ní iná ìjọba.
Ó di èyí tó jẹ́ pé ẹni tí ò bá ti lè tan candle nílé, àbí ẹni tí ò bá ti ní generator, candle ẹ̀ láti máa fẹ́ lẹ́lẹ́lẹ́.
Mínísítà fún ọ̀rọ̀ náà gan sọ pé kẹ́nikẹ́ni ọmọ bíi léèrè bí kaba fẹ́ yíwọ́ wọ́n ní ààrẹ ni wọ́n bí léèrè.
Orí ó délé. Ó òótọ́ Ọ̀gá Fáṣọlá sọ̀rọ̀, wọ́n ní ibi tọ́rọ̀ ọ̀nà náà dépò tójú sú àwọn. Lákùrẹ́ ń bì, ó níye ìgbà tá a fi ń níná. Ẹni tó bá ní wákàtí 2 lójúmọ́ kó yá aṣọ pẹ́ kó hallelujah méje.
Ó mà ṣe o.
Amúyùn bẹ́ẹ̀ ni ẹni tó wá wà nídìí ọ̀rọ̀ ọ̀nà, tá a bá ń wo àwọn ọ̀nà wa ń gbogbo tá a bá tiẹ̀ rìn lọ sọ́nà Èkó.
Gbogbo àwọn òpópónà tó jẹ́ ìjọba
Àwọn mínísítà lẹ́ ń sọ yìí o.
Àwọn mínísítà kọ̀ọ̀kan ni mú.
A jẹ́ pé ààrẹ ń rí kó tó wí.
Àórí.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ojú ọ̀nà.
Ojú ọ̀nà, tá bá tiẹ̀ wò lẹ̀ ká wẹnu ọkọ́, tá a lọ sí Èkó, tá a lọ Ìlọrin, tá a lọ sí Ìbàdàn, tá èyí tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo tó èyí tó ń dẹ́rù bà wá ni. Ọ̀wọ̀ sáyé Ìkàrẹ́, gbogbo ọ̀nà rẹ̀, gbogbo àwọn ọ̀nà bòmí tó yàn bá ní kó ń gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ kiri, ó ti dé ibi tó jẹ́ pé ọ̀gá wa Dr. Olúṣẹ́gun Mímíkò láti ní ọ̀nà Ọ̀wọ̀ sí Ìkàrẹ́ ìṣe burú tó yìí, apariwo títí, ẹ wá ṣọ̀nà, ẹ wá ṣọ̀nà.
Ẹ̀yin ìjọba àpapọ̀, ẹ tiẹ̀ ṣàánú wa.
Wọn ò dáhùn. Èyí tá tiẹ̀ ti ṣe tẹ́lẹ̀, owó ẹ̀ san, ìyẹn ò tètè já Kí gómìnà wa tètè tara wọn kó wá Ìgbà tó wá dẹ̀ di gbọ́n mi sí omi òtó, àwọn ará Àkàrẹ́ di kán dẹ̀ máa kúkú juwọ́ sáwọn ará Ọ̀wọ̀.
Kó fura.
Ará Ọ̀wọ̀ ò lè dákúrẹ́ mọ́ orí ọ̀nà wọn. Ó wá dogun, ó di
Akọ̀pẹ́ Ìbàdàn lẹ́kọ̀ọ́ tó bá sọ ọmọ. Onígbódágbó méjì.
Ó di payín kéke làwa bẹ̀rẹ̀ sí wò lọ́gá bá tiraka pé ah, irọ́, àwọn èèyàn ò gbọ́dọ̀ wà nínú ìyà yìí mọ́. Tó bá dọ̀rọ̀ onígbèsè, ká tẹ̀ tó wábì kan méjì mẹ́ta yáwó ká tún àwọn ọ̀nà wọn ṣe. Níjẹta ń sìn, àwọn ọ̀sánkò wọ́n ti kó sí títì yẹn, ó di wàrà, ó di woro, ó di wàrà. Tábà tún ọ̀nà Ọ̀wọ̀ sí Kàrẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí Àwọn wọ́n ti kó síbẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n tẹ̀ ti polówó.
Ìjọba ìpínlẹ̀ Ondo ti lọ. Tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ ló ní.
Ìjọba àpapọ̀ ló ní. Ibi gan Àkúrẹ́ gan sí Ìkẹrẹ́, ìpayín kékeré lọ́nà ẹ̀ ń bọ́ sí.
Olójú ọ̀la ní ojú rẹ̀ kọ́ fọ́.
Táwọn èèyàn bá ń bọ̀ láti Gòbà, tó ń bọ̀ láti Jẹ̀gẹ̀lẹ́, ó máa di kí ló dé kí àti dákúrẹ́ dogun. Ó wá di ìtọ́jú
Ọ̀nà ìjọba àpapọ̀ ni.
Ọ̀nà ìjọba àpapọ̀ ń gbogbo wọn. Ìyí tajà ti ṣe é lẹ̀, wọn ò dáwó ẹ̀ padà. Ìyẹn ló ń dẹ́rù ba ìjọba mímí kó pé ṣé táwọn bá tún lọ ṣe yìí, ṣé kò tún ń ṣe gbèsè lórí gbèsè báyìí? Ìyẹn tún kọ́kọ́ dúró bẹ́ẹ̀. Tá a bá wá mú ọ̀rọ̀ ti kí ló ń pè health.
Ìlera.
Ètò ìlera.
Ìlera nǹkan dẹ́rù bà wá. Èyí tó bá ti mú kí olórí oko fúnra ẹ̀ máa lọ lóyìnbó lọ máa gba abẹ́rẹ́, ẹ̀ mọ̀ pé ètò ìlera ti ṣáàkì nìyẹn.
Nípínlẹ̀ lórílẹ̀‐èdè wa.
Ètò ìlera ti ṣáàkì lórílẹ̀‐èdè wa.
Abẹ́rẹ́ nìkan kọ́.
Ìyẹn tó Àánú oríṣiríṣi nǹkan máa dàrú tá a bá ní ká máa sọ.
Wọ́n fún wọn lóògùn sí i.
Kò ń sọ̀rọ̀ pé etí dàrú nìkan, àwọn nǹkan míì dàrú o, tó ń fa abẹ́rẹ́, tó ń fa ká máa gbé
Bí kí wọ́n bá sọ ọkọ̀ mọ̀ràn tí
Ẹ tiẹ̀ gbọ́.
Ṣé rí ta bá tún wá àwọn kìíní ń dùn mí tí odindi bo ẹ mo lórí olórí orílẹ̀-èdè bá ní àwọn mínísítà wọn pé wọn kojú wọn, táwọn àwọn House of Reps àti Senate ń bá wọn fi ọgbọ́n gbé pé ṣé ká dà wọ́n rú ni àbí ká dà wọ́n nù, ẹ ti rí pé ó dàbí ẹni pé nǹkan ń bẹ ń bẹ.
Ẹ kẹ́ tó lọ mẹ́yìn, nípínlẹ̀ Ondo, ta ni mínísítà tiwa ń bí lọ́hùn lára àwọn tí wọ́n ní wọn kàjú òṣùwọ̀n yìí?
Ah, ẹ má máa jẹ́ àdárúkọ, ẹ má jẹ́ àdárúkọ àwọn pòfẹ́sọ̀ wa kan, àwọn pòfẹ́sọ̀ wa kan ní Láti wọ́n tẹ̀ dórí omi bí ìkálẹ̀ bí nǹkan kan náà ti wá.
Láti orí omi.
Ẹ̀wọ̀n ọ̀dẹ adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa o. Ní gbogbo ìkálẹ̀, àwọn tó kàwé wà ń bẹ̀ o, àwọn ọlọ́gbọ́n kún bẹ̀ o, àwọn ilé èèyàn gidigidi jankan-jankan kún bẹ̀ o.
Ẹ máa sọ.
Ó kàn ṣe gèrè ẹ̀ ń tán lọ mú bẹ̀, wọ́n fìdí ẹni bí ìgbà tí wọ́n jẹ́ ṣe mínísítà. Àwọn èèyàn yóò Ondo State dẹ̀ gbìyànjú kárakára o. Nígbà tó ń gbọ́ wọ́n ń gbọ́
Mínísítà mélòó ni wọ́n mú nípínlẹ̀ Ondo?
Mínísítà kékeré àbí tàgbà?
Mélòó ni ẹ mú?
Kò ṣe kò tiẹ̀ wọ́n lè fa.
Ẹ dákun, mélòó ni mínísítà àti àtọ́tí bí lọ?
Nǹkan gidi péré ló jẹ́ èèyàn tó jẹ́ ìyẹn nìkan ló jẹ́ ìdàbí ẹ̀tọ́ èèyàn, ṣùgbọ́n yẹn gan-an ó yá wọn náà, ó yá wọn náà, a má jẹ́ pọ́n ọ̀rọ̀ tọ́ra wa.
Ẹyọ kan.
Ó yá wọn náà, Pókù díẹ̀ káàtó.
Ọbẹ̀ dàbí ìyẹn jẹ́. Èyá.
Ṣùgbọ́n a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn nǹkan tó fi pariwo tí ọ̀rẹ́ mi ń sọ lẹ́ẹ̀kan pa wọ́n máa ṣe yìí, wọ́n máa ṣe yìí, wọ́n máa ṣe ló jẹ́ káwa ará Ondo kan sọ pé ká tiẹ̀ fara mọ́ wọn, ṣùgbọ́n kí náà bá ń bẹ̀, kí náà bá ń bẹ̀.
Wọ́n yàn wá jẹ.
Ìgbà ọ̀la sọ̀rọ̀ pad gan pad.
Àmú
Ẹ gbọ́ nípa pad.
Èyí.
Ṣé ọ̀rọ̀ ètò ìṣúná wa ṣé dèdí?
Tí wọ́n ń dèdí.
Ṣe rí oríṣiríṣi èdè là ń gbọ́ láti ìgbà tí sẹ́yìn ti dé yìí, torí Ọlọ́run àdúrà tó àgbà ni pé kí àyípadà rere kó dé bá wọn.
Dènà pín fún.
Ó dé bá wa bẹ́ẹ̀.
Àmín.
Ṣe rí pad ni pé ṣe rí tí ọmọdé bá fẹ́, ó ní bí wọ́n ṣe ń pè é pé ká fi nǹkan tẹ̀dí nǹkan.
Ẹ̀nà pín ni wọ́n dèdí nígbà dèdí fọmọdé.
Tó bá yẹ pé ṣe wá rí nǹkan tó ń pè ní pad ní báyìí, ó ti dà wàhálà sí Àbújá, ó dẹ̀ ti da èdè tuntun tí gbogbo Nàìjíríà ń gbọ́. Ẹ máa gbọ́ èdè méjì ní pad báyìí àti recession. Ẹ máa kàn tó pé recession.
Nǹkan burúkú báyìí.
Ṣé wá rí pad yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ láti Àbújá báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ láti Àbújá. Àwọn ọmọ students ní àná wọ́n protest.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé ìkan lára àwọn ọmọ ìgbìmọ̀ wọn, Aminu, wípé kí wọ́n lé.
Aminu Jubril.
Wọ́n ní pé òun gangan ló tú àṣírí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pad budget.
Bí ẹ ṣe dèdí bí ẹ ṣe dèdí fún ètò ìṣúná tí ẹ dènà pín fún.
Tí wọ́n ń dèdí
Ẹ wá tún rí nǹkan tó wá bà mí lẹ́rù bíi pé wọ́n tún wá gbé pad yẹn, wọ́n tún wá gbé wá sí Ondo State. Ṣé wá rí pad yẹn?
Sóní táyà lẹ́sẹ̀ ní
Ó bẹ̀rẹ̀ sí ní jò, ó ń jò láti Àbújá dé Àkúrẹ́. Wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe primary election níbí. Ẹ wá máa kan tó ṣẹlẹ̀. Wọ́n wá tún gbé pad yẹn, wọ́n gbé dé. Èmi ò fẹ́ dárúkọ àwọn onígbàálẹ̀ tó dábàá dárúkọ àwọn àwọn ẹgbẹ́ òṣèré àbí ẹgbẹ́ òṣèlú, ok, àwọn ẹgbẹ́ òṣèré onígbàálẹ̀.
Ẹ má dárúkọ. Ẹgbẹ́ òṣèré.
Ṣe nígbà tí wọ́n fẹ́ ṣe primary election wọn níbí, wọ́n tún wá gbé pad yẹn dé, ó jò débí.
Sáwọn ògògó.
Ṣe nígbà wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dẹ́rù báyìí, àwọn eégún bẹ̀rẹ̀ sí ní jáde.
Bàbá, sáwọn
Ògógó kọ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ Ẹjọ́ ẹ máa gbọ́, àwọn eégún bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú ọ̀rọ̀ pad.
Ògógó kọ̀.
Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìmọ̀lẹ̀ síwájú kí wọ́n ti fi dẹ́rù ba àwọn ọmọ kéékèèké láàrin ìgboro.
Ọpẹ́lọpẹ́ pé gómìnà sọ pé ok, a fẹ́ jà nínú, ẹ máa bọ̀ kẹ́ wá dìbò yín nínú dome. Ẹ tí wọ́n máa kan tó ṣẹlẹ̀, dome wa ti dá dùn mọ́ wọn lọ́wọ́. Nígbà tí wọ́n ṣe ìbò yẹn tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín owó pẹ̀lú pad. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pín owó money bazaar l'Ondo State.
Owó burúkú mà ní. Ẹni tó gbà tó kéré jù ló gba 400,000.
Ní gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ pad.
Àwọn wo ni
Àwọn wọn náà delegate.
Ṣe rí àwọn wọ̀nyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín owó ní Ondo State. Ṣe rí ẹni tí ó bá fẹ́ wọṣọ fún yàn, àgbo ti ara ẹ̀. Nígbà tí wọ́n sọ pé you want to show leadership by example, this is a very bad example. Nígbà tí wọ́n sọ pé ẹ fẹ́ tùlù ṣe, tẹ̀lé bẹ̀ sí ní di pad, tẹ̀ di pad, ẹ wá mọ̀ kan tó ṣẹlẹ̀. Gbogbo delegate wọn pátápátá, they are only 3,000. Nígbà tí wọ́n máa dìbò, àṣírí tí wọ́n tú, gbogbo ẹ̀ tútù wá dàrú. Gbogbo àwọn tí ó ń dìbò ní Ondo State, they are over 3 million. Ẹ lè control ordinary 3,000 delegates. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ control 3 million people?
Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ alàgbà wa, ẹ sọ̀rọ̀ lórí jẹ́ wù.
Ah, èyí tán sọ ẹ tẹ̀ dùn mọ́ mi. Èyí tí ń fẹ́ fi ṣe kókó inú ìròyìn ibẹ̀ ni pé 3,000 people wọ́n kó jọ láti dìbò. Àwọn tó dìbò ó ju 3,000 lọ.
Sẹ́yìn bá wọn níbẹ̀.
Bí ìwé ṣe àṣìbá gbọ́ ìròyìn ẹ̀ ló fa kàyéfì. Ó fa kàyéfì lẹ́nu ọjọ́ three, òun ló ṣe dé yánpọnyánrin sí wọn lọ́rùn. Tó fi di pé ta láàgbé, ta là ní gbé. Nígbà tó jẹ́ pé àwọn 3,000 èèyàn lẹ kó jọ pé ẹ fẹ́ dìbò, tẹ́ ń gbọ́ result 3,000.
Ẹ ẹ jábọ̀ mi lànà wo, dákun.
Bá a forin kan sílẹ̀.
Gbogbo tẹ̀ ń sọ ó sì rẹ̀ mí láti inú.
Ẹ̀ ń dẹ́rù bà wọ́n náà.
Òòyì gan ń kọ́ mi.
Àwọn ará Oǹdó gan wọn nípínlẹ̀ Oǹdó ń bí gbogbo wọn ń bínú.
Ọjà má bọ̀rọ̀ ọmọ tí wọ́n ń sọ.